Báyìí àbúrò ìfẹ́ ìṣòwò Àbújá ni ó ti sọ̀rọ̀ báwa yìí, èmi ò lágbára àti sọ̀rọ̀ fún wọn.
Àbújá ni.
Àbújá ni ó ti sọ̀rọ̀ fún wọn, èmi ò lágbára àti sọ̀rọ̀ nígbà yìí.
Lọ́gbẹ́dà legislature motion.
Àwọn ẹni ọ̀rọ̀ dùn lórí ìfìyàjẹ mẹ̀kúnnù wọn bá ti gbìmọ̀ pọ̀ báyìí o. Tí wọ́n sì tó gbìmọ̀ ṣọ̀kan. Bákan náà ni wọ́n tó kò ojú sí bí ọ̀rọ̀ lóyìn ṣe ń lọ. Kó dùn mọ́ wọn nínú. Ìdí ni tí ẹgbẹ́ New Nigeria People's Party NNPP ẹgbẹ́ eléso fi jáde.
Láwọn aṣíwájú wa, ìmọ̀ tí àlẹ́ ìṣẹ́lẹ̀ kù lálẹ́ sà.
Ìpínlẹ̀ Kwara ẹ lè darapọ̀ mọ́ ẹgbẹ́ eléso láti darapọ̀ mọ́ ẹgbẹ́ New Nigeria People's Party NNPP ẹgbẹ́ eléso ẹgbẹ̀rún ọ̀bánisọ̀rọ̀ yìí 08064947554. Ẹgbẹ́ NNPP ló sọ pé ìgbádùn Kwara ló jẹ wá lógún o.
Tọkùnrin tóbìnrin, gbogbo ọmọ ìpínlẹ̀ Kwara, orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, ẹ̀lẹ́ ẹgbẹ́ New Nigerian People's Party NNPP, ẹgbẹ́ eléso ló ní kíyín oníkẹ́ lówó kẹ́ bímọ.
The liaison officer also, a ní Ìyálóde Bùkọ́lá Ọládòyè.
Ìyálóde Bùkọ́lá láti ìjọba yẹn wà.
Yes, that's our global secretary. Bí ìbá ṣe mistake.
Bẹ́ẹ̀ni, olóòtú ọ̀gá dé fìlà fáìlì.
No. Ẹ gbọ́ àwọn wúwọ́ ìgbà méjèèjì kọ́pọ̀ ìgbà sáà project.
Ẹ kó ní oúnjẹ.
Ìyàwó mi bá wa gbọ́ àwọn wúwọ́ ìgbà méjèèjì kọ́kọ́ sí i.
Ah, ọ̀rẹ́ youth leader, ah, wọ́n orun òwúrọ̀ fún yín fa iṣẹ́ ń bẹ fa.
Ọlọ́run ṣàánú wa. Nígbà tí pírẹsidẹ́ǹtì Nàìjíríà wọlé fọ́ọ̀sì, speech kan lọ sọ. Àwọn pòfẹ́sọ̀ gbé àṣì. Wọ́n ní hello fellow Nigerian people. I belong to everybody and I belong to nobody. Ìjọba dé oyè tútù. Hello fellow Nigerian people. I belong to everybody and I belong.